Tí ẹ ti ń gbọ́ wa. Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa káàkiri àgbáyé. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ náà la ti ń dábí ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Today, Sunday, May 3rd, 2026, iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ náà la ti ń dábí ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ní ilẹ̀ káàárọ̀ oòjíire àti àwọn ọmọ ilẹ̀ Yorùbá àtàwọn ọmọ ẹ̀yà tó kù náà tí wọ́n wà ní orílẹ̀-èdè South Africa. Ó ti ń lọ bí ọ̀sẹ̀ 2 báyìí tí ìjà ti ń ṣẹlẹ̀ ńbẹ̀, tí wọ́n ń kórìíra àwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀ àtàwọn ọmọ ìlú ibòmíì pé wọn ò jẹ́ káwọn ríṣẹ́ ṣe, wọ́n ti fẹ́ gbàlú àwọn mọ́ wọn lọ́wọ́, tí wọ́n fìyà ń jẹ wọ́n, tí wọ́n ń là kan mọ́ wọn lórí. Àìmọye ẹlòmíì tán máa tẹ tán ti pa lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, tó jẹ́ pé àwọn ẹbí á máa retí pé kó kérè wálé, tó dẹ̀ pé wọ́n ti pa sọ́hùn. Tí ìlú wa bá dáa ńbí, wọn ò ní máa lọ sájò bọ́yìn bọ̀, wọ́n máa bọ̀ nílé wọn straight ni. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé táwọn bá wálé, àwọn lè kó sọ́wọ́ àwọn ajínigbé. Ẹ wo ẹnìkan tí wọ́n jí gbé nísìnyí nìbàdàn, tí àwọn ajínigbé tún tán ń béèrè owó lọ́wọ́ wọn, tí wọ́n reduce owó yẹn bóyá bíi 300 million ni, wọ́n reduce ẹ̀ sí 90 million. Wọ́n kidnap ẹ̀ ní láàárín Ògúnmákin sí Ìbàdàn, tí wọ́n kó débi pé owó àwọn èèyàn tó ń tọrọ owó fún ní online pé kí wọ́n dá owó fún. Àwọn tó wà lókèrè wọn ò ní fọkànbalẹ̀, àwa tá wà nílé náà à ní fọkànbalẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó wà lókèrè, ẹ̀kọ́ tójú wọn rí kò ń ṣèkan kékeré, ṣùgbọ́n kélédùmarè ọba aláàánú kó máa fi ṣọ́ ẹ̀, kó fi máa ṣọ́ wa, torí wípé àwọn tó ń darí wa ń sìn, ẹ̀mí àwọn èèyàn jọ wọ́n lójú. Ìbò tó fẹ́ dì ní 2023, òun ló wà lọ́kàn wọn. Ṣùgbọ́n mo mọ̀ pé pẹ̀lú àánú Elédùmarè, ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé, Ọlọ́run ọba tó tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ní tẹ́ní, tó ta sánmọ̀ bẹ́ẹ̀ ní taṣọ, mọ̀ pé dídùn lọsàn máa so fáwọn ọmọ káàárọ̀ oòjíire, torí wípé nǹkan tójú ń rí kò ṣe nǹkan kékeré rárá. Kéèyàn má lè travel, àwọn tó tún wà lókèrè náà wọn ò ní fọkànbalẹ̀. Tó yẹ kó wálé pé kọ́ náà wá sinmi, wọ́n máa bẹ̀rù kidnapper kó má gbé àwọn. Gbogbo àwọn tó ń ṣe olórí wa, gbogbo ìyà tójú àwa tá wà nílé tá à ń rí àtàwọn tó wà lájò, ẹ̀yin Elédùmarè á fi bí yín o. Tójú àwọn ọmọ káàárọ̀ oòjíire ń rí nílé lóko lájò, Elédùmarè á fi bí yín. Ẹlòmíín sìn látara ìjà tí wọ́n ń jà ní orílẹ̀-èdè South Africa yìí, wọ́n á ti pa ẹlòmíín tó jẹ́ pé àwọn ẹbí ò ní mọ̀. Ẹlòmíín kẹ̀ wọ́n á ti lù ú lálùkì, wọ́n á ti pa lápá sáyé. Wọ́n jó ṣọ́ọ̀bù, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Bọ̀ ìlú wa fúnra ara ẹ̀ náà bọ́tún náà, ẹlòmíì bó tún padà wálé, ìjọ̀gbọ̀n ní. Ọmọ tálíkà tó bá travel sí, àánú fọhùn fún ni. Kélédùmarè jẹ́ káàánú fọhùn fún wa, torí pé ìlú yìí, ìlú táwa yìí, get as e be ni o, e get as e be. Ìlú àwọn yangidu, àwọn tó ti ṣàwọlé alára, Fúlàní yẹn jéèyàn gbé dégbé kò sówó, wọ́n gbé ike bọ́ta, wọ́n lọ sórí net láti lè máa tọrọ owó kọ́ lè fẹ́ nìyẹn lẹ̀. Ṣé báyìí máa máa ṣe rèé? Ọ̀pọ̀lọpọ̀ á dẹ̀ ń bẹ̀rù ikú. Ní ìsìn, àwọn ọmọ bí tó wà ní orílẹ̀-èdè South Africa, wọ́n ń ṣiṣẹ́ ni o.
Kò yẹ pé wọ́n ò ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ gidi gan ni. Iṣẹ́ ọwọ́ wọn ló ń ṣe. Pẹ̀lú bọ́n ṣe ń ṣiṣẹ́ wọn náà, òun tún ni àwọn ará South Africa tó ń pa wọ́n ló ń ṣèṣekúṣe fún wọn. Àwọn tó ń gbé wa bí tí à ń san ransom, a lè fèsì wọn. Tá bá tún fèsì wọn, àwọn ìjọba tún fọwọ́ òfin gbé wa. Ṣé báyọ̀ máa máa wò ó lẹ́rìí tó máa pa everybody wa tán? Ẹ́ àwọn tó wà ń ta ilé òṣè wa, àwa táwa níbi tá fẹ́ jápa, jíjápa ò easy, kọ́lọ́ba kó ṣàánú. Òun láyé ń sọ fún yín wípé lójoojúmọ́, ẹ jẹ́ ká máa rò pé ọ̀nà àbáyọ wo, ọ̀nà wo ni ọ̀nà àbáyọ tó lè yọ wá kúrò nínú gbogbo kìíní. Àdúrà ń gbà ó, but a máa kún fún ìgbìyànjú, ìgbìyànjú tó nípọn, a máa kún fún àtàdúrà, a dẹ̀ gbégbèsè náà. Torí wípé àìgbégbèsè wa, àkóbá tó ń ṣe fún wa kò ṣe kékeré o. Ṣùgbọ́n mo mọ̀ wípé pẹ̀lú ògo Ọlọ́run Elédùmarè, dídùn lọsàn máa sọ fún wa. Dídùn òun lọsàn máa sọ fún wa. Dídùn lọsàn máa sọ. Àárí jẹ, àárí mu. Ọ̀nà owó á ṣí fún wa, ọ̀nà ọlà á ṣí fún wa. Ibi tá a roko sí abáre ń bẹ̀. Bàbá ṣe ń múra, ẹ jẹ́ ká má múra tí ogun mọ́. Pé kò sígbà tá ní padà jagun. Àwọn bandit, àwọn agbésùnmọ̀mí, àwọn tó ń pa wọ́n pakúpa ẹ̀, kò sígbà tá ní ìjà. Kò sígbà tá ní ìjà o. Torí wípé ẹ̀mí àwọn èèyàn wọ́n ti fi ta káìtì jù. Wọ́n ti sọ ẹ̀mí àwọn èèyàn di súyà. Mo mọ̀ pé Ọlọ́run bá lọ́ba aláàbò, á túbọ̀ máa dáàbò ẹ̀ bò wá. Torí wípé ìgbésẹ̀ àwọn ìlú tó pa lẹ́kìtì yẹn ń sìn, orú àwọn ọmọ ìlú yẹn náà tó wà ní òkèèrè, wọ́n ṣe kò kàn mí, kò kàn mí. Àwọn ọlọ́dẹ tó wà níbẹ̀ kọ́ fún wọn lówó, bójú ọ̀kadà ló máa nídìí, bójú ọ̀pá, bó jẹ́ ẹ̀pà, gbogbo nǹkan tó mọ̀ kọ́ máa nídìí láti fi secure ìlú yẹn, ó yẹ kó máa ṣe. Tó bá dẹ̀ ṣe, kó máa follow ẹ̀, kó má jẹ́ ẹlòmíì tí ẹ pé kò sí nílé, ó kàn jọ ọmọ ìlú yẹn tó kàn post fídíò tẹ́ pé èèyàn gbowó kò tún ní kó lọ, àwọn ẹ̀ máa 419, àwọn ẹ̀gọ́ ló tẹ̀ jẹ́ kí ìkan ẹ̀gọ́ sọ àwọn tó wà ní diaspora ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ tó wà ní diaspora right shyness ni. Nígbà tí Koiki Media tó ń ṣe tó ń délé ẹ̀gọ́, àtúrò àwọn kan tí wọ́n torí wọn rí jẹkújẹ jẹ tí wọ́n tún gbógun gun ti iléeṣẹ́ Koiki. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá wà lẹ́yìn ẹ̀, kò sẹ́dá tó lè jábọ́. Torí ẹ jẹ́ kí oníkálukú wa ká gbégbèsè gidi, ká má dẹ̀ sit down dey look. Mo dẹ̀ fàsìkò yìí pé gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò wípé àtẹ̀tẹ̀ wà lẹ́ àtẹ̀tẹ̀ wà lájò, ẹ má sinmi àtìlẹ́yìn fún iléeṣẹ́ Koiki Media, because gbogbo àwọn event oríṣiríṣi, ojúde ọba ló ń bọ̀ lóríṣiríṣi ìlú oríṣiríṣi, gbogbo yín náà ó ní ìlú kọ̀ọ̀kan tẹ̀ ti wá. Tó bá fẹ́ ṣe ojúde ọba, bàbá fẹ́ ṣe ìlú kan, ẹ náà lè sponsor iléeṣẹ́ Koiki Media lọ́bẹ̀, bóyá òkè fún transport ní o, hotel tó máa gbé, accommodation, fún food, gbogbo ẹ̀ tó máa jẹ, so that a lè máa gbé yín. Ṣùgbọ́n ẹlòmíì nísìn akọ̀pẹ́ iléeṣẹ́ Koiki Media nídìí ó yẹ pé ẹnu kọ́ la máa fi débi tá à ń lọ, owó la máa ná. Koiki Media rí wọn kọ́ rẹ̀ rí wọn, gbogbo ẹ̀ kò bọ́fẹ̀ẹ́ dé. Ìnáwó gidigidi ní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Koiki Media, Ọláyọmí Koiki, ìnáwó gidigidi ni wọ́n ń ṣe. Ṣó ti yé bẹ́ẹ̀? Ẹ jẹ́ káwa náà ká support iléeṣẹ́ kó lè bá lọ síwájú. A mọ̀ pé tó bá yẹ pé àjà fún ilẹ̀ bàbá wa ní takọ̀ ń tẹ̀lé politics àyè kínní, àmọ́ ipò tí iléeṣẹ́ máa ti wà wọ́n tó pé àjà fẹ́tọ̀, à ń sọ òdodo ọ̀rọ̀, àmọ́ àkóbá tó ṣe fún iléeṣẹ́, tó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n ẹ̀ tẹ́ wá nífẹ̀ẹ́ wa náà, ẹ má wá dá wa dá. Ẹ love wa ní Facebook, ẹ subscribe sí YouTube channels wa, ẹ jù pẹ̀lú member, pẹ̀lú owó péréte, Ẹ̀yin náà support iléeṣẹ́ wa. Tá bá fẹ́ lọ wo fíìmù Bàbá Sàlá, Bàbá Àbíkíní ní sinimá sí, àwọn kan máa náwó ni. Tá bá fẹ́ subscribe kínní Fúnkẹ́ Akíndélé parí torí a fẹ́ wo fíìmù ẹ̀ ní Nephews, a máa sanwó ni. Ẹ̀hẹ́n, àwọn yẹn lóòótọ́ máa kọ̀ múnú wa dùn, bọ́kọ́ tó máa ràn wá lọ́wọ́, tó máa jẹ́ ká rí ojútùú. Ẹ jẹ́ káwa náà ká ṣàtìlẹ́yìn fún iléeṣẹ́ náà. Tá a bá ṣe fún wọn níbù fún mi bù fún ẹ, òun lọ̀pọ̀ lọ kéètì ẹ lódò. Lágbára lọ́wọ́ gbẹ ẹ náà support iléeṣẹ́ wa. Ẹ àpò ṣáṣàmùrà kí n gbẹ, àpò yóò ní gbẹ. Ẹ̀yin tó kù náà, Elédùmarè á ràn yín lọ́wọ́. Ẹ̀yin náà bá wa support iléeṣẹ́ kó lè lọ síwájú. A lè mú wájú bẹ́ẹ̀ lọ fún yín láti iléeṣẹ́ Koiki Media. Once again, Koiki Media, bringing the world closer to your.